Tóyìn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ lu jìbìtì ìrẹsì rẹpẹtẹ lẹ́dọ̀, Mushin lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, àkóbá ni kì í yára wọn lọ́rọ̀ àwọn ọ̀rẹ́ mẹ́ta kan tọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣẹ̀ṣẹ̀ bá lórí ẹ̀sùn lílu jìbìtì àti olè jíjà. Wọ́n ní ṣe làwọn ọ̀rẹ́ náà fi ṣọ́ọ̀ṣì kan bojú tí wọ́n láwọn fẹ́ lọ́ọ́ fi ìrẹsì yìí ṣètọrẹ àánú fáwọn aláìní nípasẹ̀ ilé ìjọsìn ọ̀hún ni wọ́n bá kó àpò ìrẹsì 300 tówó rẹ̀ tó mílíọ̀nù 9.5 náírà, ₦9.5 million, jáde nínú ṣọ́ọ̀bù ẹni ẹlẹ́ni kan nípínlẹ̀ Edo lọ́hùn-ún láì mọ̀ pé oníjìbìtì àti olè kan báyìí ni wọ́n. Àmọ́ ọwọ́ ti tẹ̀ wọ́n ní Mushin níbi tí wọ́n ti fẹ́ẹ́ lu ìrẹsì ọ̀hún tà ní gbàǹjo, wọ́n sì ti wà lákọlò àwọn ọlọ́pàá. Orúkọ àwọn afurasí ọ̀daràn náà ní Olùwàtòyìn Sọ̀yọ́ǹbọ̀, Taiwo Adéyẹmọ àti John Nna. Aláròye gbọ́ pé lópin ọ̀sẹ̀ tó lọ yìí làwọn afurasí náà lọ sílé ìtajà ọ̀gbẹ́ni Isa Abdullahi. Wọ́n sọ fún un pé ṣọ́ọ̀ṣì Rìdíìmù ló bẹ àwọn lọ́wẹ̀ láti ra àwọn ìrẹsì rẹpẹtẹ ọ̀hún tí wọ́n fẹ́ẹ́ há fáwọn aláìní káàkiri. Ọ̀kan nínú wọn tiẹ̀ di táì mọ́rùn, ó múra bíi adarí ìjọ Ọlọ́run, ó lóun ní pásítọ̀ tó ń ṣàmójútó àwọn ṣọ́ọ̀ṣì The Redeemed Christian Church of God ní gbogbo ẹkùn ìpínlẹ̀ Edo. Òun ni wọ́n bá dúnàádúrà tí wọ́n sì kọ ìwé sọ̀wédowó fún ọlọ́jà yìí. Àmọ́ sọ̀wédowó náà kò tí ì dówó tí wọ́n fi lóòdù àpò rẹsì 300, 280 ọ̀hún sínú tirẹ́là ńlá tí wọ́n gbé wá. Wọ́n ní láti fi hàn pé lóòótọ́ lọ̀rọ̀ àwọn bí wọ́n ṣe wa tirẹ́là ìrẹsì náà jáde nínú ṣọ́ọ̀bù ọ̀hún. Ṣọ́ọ̀ṣì Rìdíìmù kan tó wà nílùú Benin nípínlẹ̀ Edo ni wọ́n kọ́kọ́ yà sí. Wọ́n já àpò ìrẹsì 50 síbẹ̀. Wọ́n ní báwọn ṣe máa máa já a kiri nìyẹn ni wọ́n bá wa àpò ìrẹsì 210, 230 yòókù lọ. Èkó ni wọ́n mórí lé. Àmọ́ kàkà kí wọ́n yà sí ṣọ́ọ̀ṣì Rìdíìmù míì, ọjà ńlá kan nílùú Mushin ni wọ́n gbà lọ. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í wá ẹni tí yóò ra àwọn ìrẹsì náà lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ṣetán kọ́kán ló lè wúre. Wọ́n fẹ́ tètè tà á ní gbàǹjo kí kálukú sì lè tètè bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ kí a wo jìbìtì burúkú tí wọ́n lu ọ̀hún tó ya. Wọ́n ní ṣẹ́ẹ̀kì, ìyẹn sọ̀wédowó tí wọ́n kọ fún ọlọ́jà yìí, ayédèrú ni. Nígbà tíyẹn dé báǹkì pé kí wọ́n bá òun ṣètò lórí sọ̀wédowó náà, tó sì ń retí láti gbọ́ gbọ̀ngàn ìró àtẹ̀jíṣẹ́ pé owó ti balẹ̀ sínú àkáǹtì òun, ibẹ̀ làwọn òṣìṣẹ́ báǹkì ti sọ fún un pé kò sí kọ́bọ̀ nínú àsùnwọ̀n tí wọ́n kọ̀wé sọ̀wédowó náà lórí rẹ̀. Wọ́n ní ṣẹ́ẹ̀kì dúdú, ìyẹn sọ̀wédowó tí kò lówó nínú, ni wọ́n kọ fún un. Ibẹ̀ ni Isa ti fìdí jọ́lẹ̀ tó káwọ́ mọ́rí pé òun ti dáràn, ìbò sí wọ́n ti gbá òun ló sì mú bọnu. Lẹ́yìn èyí ló kọrí sí tẹ̀sán ọlọ́pàá ìlú Benin. Ó ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bá bẹ̀rẹ̀ ìwádìí. Wọ́n dé ṣọ́ọ̀ṣì tí wọ́n ti fún wọn nírẹsì 50. Àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa pín ìrẹsì náà ni pẹ̀lú àdúrà pé kọ́lọ́run ran àwọn ẹlẹ́yinjú àánú tó fìrẹsì ta àwọn lọ́rẹ lọ́wọ́, láì mọ̀ pé ẹrù olè nìrẹsì tí wọ́n fẹ́ pín náà. Ṣá láti Benin yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá ti kọ́wọ́, táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Èkó sì bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ kí olóbó tó ta wọ́n pé ọjà Ojúwòye ní Mushin làwọn afurasí náà àti ìrẹsì ọ̀hún wà. Ní ọ̀gá ọlọ́pàá nù kan ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Alágbọ̀n, Ovie Àpòìbò, bá kó àwọn ẹmẹ̀wà rẹ̀ sòdí ni wọ́n bá lọ ká wọn mọ́, wọ́n sì mú wọn. Kọmíṣánná ọlọ́pàá tó ń rí sí àwọn ẹ̀sùn àkànṣe SEB ní Alágbọ̀n, Godwin Eze, ló ṣàfihàn àwọn afurasí ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní ọ́fíìsì wọn. Ó láwọn sì ń bá ìwádìí nìṣó lórí ìṣẹ̀lẹ̀ yìí àti pé lẹ́yìn ìwádìí tó lọ́ọ̀rìn gidi, wọn yóò taari gbogbo wọn síwájú adájọ́, bóyá lẹ́kọ̀ọ́ tí wọ́n ti mú wọn àbí ní Ẹdó tí wọ́n ti jalè. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.